Ńlá àlọ́ wa o. Ẹrúkú làwọn lédè báyà rí ọ̀nà kákàfò. Ṣèbẹ́ ilẹ̀ ní wíìgì ní but ìyá yín káfò tí bá fara lọ́wọ́ kẹwọn silent mode tí mo bá ń fò kí ṣúgà dàdí yín má lọ yẹ̀yẹ́ sí dírẹ́fà dáńfó. Ẹrúkú lá ni mí, mo ti sọ fún yín tẹ́lẹ̀, mo fẹ́ fọ́ bíìtì lẹ́nu báyìí. Rábà tó bá lọ bẹ́ẹ̀ mo máa sáré jẹ́ kó mọ̀, máa tún fọ́ lẹ́nu báyìí. Ẹ má dẹ̀ sẹ́ anybody àbí dead body tó máa bẹ́ tẹ̀mí ò dẹ̀ ní mọ́dà rẹ̀. Ṣèbẹ́ ní tẹ́yìn pé ní best rapper yẹn gan, àwa gọ̀dẹ̀ tún sì ní fádà rẹ̀. Mo kàn ní pé kíkọ sáré jẹ́ kẹ́ mọ̀ pé gùn tèmi ya wèrè gan kò kí ló mọ̀. Eégún tèmi ní first masquerade tó máa kọ́kọ́ wọ Gucci tó máa package ẹ̀ pẹ̀lú two chains Saturday face cap Givenchy. Ẹ bá mi sọ fọ́ máa ṣe pé ₦30 ló buy gan ní lójú náà lọ máa ní gàwó. Ṣọ̀gó no be dragon, ṣèbí jíìtì láwọn drop. Òun ya wọn lọ fi drop sàkódà kan tó ládé yín fẹ́ máa bá tù pẹ̀lú ọgbà kàṣà. Má lọ wá.
Látètè kọ́ṣe lọ̀rọ̀ wà, ọ̀rọ̀ dẹ́ wà nínú Báíbù, àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni, ẹ sì máa wọ́ṣọ fún pátì sílẹ̀ fàágùn kí mo ti sọ tó ti làágùn orí tí alpha yàrá ìyá wọn pàṣà àwa ti ṣẹ́ṣẹ́ gbowó lọ́wọ́ client láì lo pépà tówó bá dẹ̀ ti wọlé tán la máa fi jáyé ní mẹ́bà kó ti pẹ́ tó wù mí kí ti blójọ onítàkùn mi ó rí pé mo gbọ́ mo padà lọ bá ó ní kí kúrò jọ ó ti rò pé mi kò lè gbọ́rọ̀ mọ́ bọ̀ ó ṣì ìtàn náà ó sì pé mi mo ti bá tutù rò ó sì pé mi mo ti fọ́ ní lọ pẹ̀lú géèmì kò dẹ̀ sí kan tó lè tí mi déètì mi tówó bá dé wọn máa pariwo ta ló wà bẹ́ẹ̀ nígbà táwa hàn sí jọ àwọn enemies hate wa wọn ti fẹ́ káwa náà máa wá mọ́tò jọ àlùbáríkà àlùbáríkà nínú géèmù yìí àánú mo rí gbà sáfà pàtí wà ó yá mi ò ní gbà lọ́kì glory mi sí ó yá ọtún dà wá bí bọ̀bọ̀ yìí kí ló tó kálẹ̀ ṣèbó lọ́fọ̀mù pípé wọn ní balẹ̀ ẹ̀dá dọ̀bálẹ̀ ẹ̀fún ní balẹ̀ tó kó bá tẹ̀ méjèèjì kó dẹ̀ kálẹ̀ oṣù lè gbógun ọ̀tá lè halẹ̀ jọ torí mo lólùwà ọkàn mi balẹ̀ jọ ẹ̀ ń bá láyà kí wọ́n wá wọ̀ bèbí dúró tèmi jọ má lọ oṣooṣù tó jọ má sọ ẹ̀sbọ̀ ó yá fílẹ̀ fún kò gbàdọ̀ balẹ̀ kẹkúnlẹ̀ fún abọ́ ló má jẹ kó kí jẹ fún tẹ bá ríyan kíkẹ́ kíra fún kẹ̀dákúnlẹ̀ kẹ́ ṣe pléyà fún.